Kale kon noon. Kale kon noon. Kai, kai, kai.
Àjẹ́ ké lánàá, ọmọ kú lénìí. Ta ló ṣe àti mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ tó kú lénìí jẹ́? Eégún àtiró wọlé, bàbá àgbà àtiró jáde, ká ti mọ̀ pé bàbá tó gbé eégún ló jáde. Yorùbá ọmọ Odùduwà dá ìwà, Yorùbá ọmọ Odùduwà. Àwọn kan ṣẹlẹ̀ wípé ọ̀rọ̀ ajínigbé, wọn jínigbé nílùú Ògbómọ̀ṣọ́ ní kọfẹ́ sáré sọ. Wọ́n sọ tó Ògbómọ̀ṣọ́, wọ́n wá parẹ́ sí ti Èkìtì. L'Ógbómọ̀ṣọ́, ìfúnra ní ọ̀rọ̀ wọ́n jíyàn gbé, wọ́n jíyàn gbé nílùú Ògbómọ̀ṣọ́ jẹ́. Tí àwọn ọmọ Yorùbá bá fi ọgbọ́n sí kádẹ́jọ́ ṣírò ẹ̀ dáadáa, lójú tó fẹ́ dàbẹ̀ pé wọ́n fi òṣèlú sí ni, pé tá a bá ti lè ṣerú nǹkan bí eléyìí, yóò rẹ̀ Mákindé láti lè campaign fúnpò tó fẹ́ lọ fún. Tó mo rí àwọn nǹkan kan táwọn kan post lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹnì kan tẹ̀ post, ó ní Mákindé sọ wípé security, pé ọ̀dọ̀ ìjọba àpapọ̀ gbogbo agbára wà, pé owó tó gbà àti ẹ̀gbọ́n yìí ń pé bó ló ṣe ń lò ó. Ìkan wá dáhùn pé ṣebí má ṣe kó àwọn èèyàn tó, Mákindé ṣì ń campaign pòun fẹ́ di president Nàìjíríà. Ìkan dáhùn pé ẹni tí ó ṣe president Nàìjíríà tí ó mọ̀ nípa ààbò pọ́n káwọn èèyàn lọ lọ́dọ̀ ẹ̀, wọ́n á rò pé ah, ẹ̀yin ò mọyún ìgbínú karahun, ẹ̀yin ò mọ̀ tẹ́ ẹ mọ bá ṣe ń fi èjì kún ẹ̀ta ẹrù dáadáa. Ṣé kìí ṣe òṣèlú rèé? Ṣé kìí ṣe mathematics lẹ́ ń ṣe fún wa? Ṣé kìí ṣe torí pé kí Mákindé má bàa lè campaign ni wọ́n ṣe kó àwọn ọmọ ọlọ́mọ sínú igbó? Ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run dá o. Bí ò bá sì rí bẹ́ẹ̀ náà bákan náà, gbọ́n ibi tí mo lọ gan rèé. Mo rí gómìnà Mákindé, ó lọ sí ìlú ibi tó ti bóyá ẹ̀sìn ẹ̀lẹ́ àbíbò lẹ́sẹ̀ pẹ̀lú l'Ógbómọ̀ṣọ́. Ó lọ síbẹ̀, ó lọ bá wọn tó pé ọ̀rọ̀ kan, ó lọ bá wọn ṣèpàdé pọ̀. Ọkọ ìyàwó tí wọ́n tó yẹ pé ó jẹ́ headmistress àbí ẹ̀mbá principal, àdáàmù tó ń sọ̀rọ̀ tí wọ́n gbébọn tì, tó ń sọ̀rọ̀ pẹ̀lú omijé lójú, ọkọ ẹ̀ jáde, ó sọ ipò tó ń wà, ó sì sọ pé bó ṣe ń dùn tó pé òní bójú tí ìyàwó òun bá lọ kó sínú igbó. Ó ṣe omi lójú ṣùrùṣùrù. Ó dá bẹ́ẹ̀, Ọlọ́run bá wa gbà wọ́n jáde. Gómìnà jáde, ó dì mọ́, ó bá sọ̀rọ̀ pé ìyàwó Ọlọ́run ṣẹlẹ̀. Ọjọ́ kejì, aṣojú ìjọba àpapọ̀ àwọn náà gbéra pẹ̀lú ẹlikópítà, wọ́n gbé bọ́ọ̀sì, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbà ìlú Ẹ̀sìẹ̀lẹ̀ lọ ní Ògbómọ̀ṣọ́, wọ́n gbà lọ, wọ́n gbé ẹlikópítà wá. Bá ṣe ń bọ̀ ní wọ́n ti gbé àwọn civilian bus kan tó ń kọ bóyá kẹ́rọ̀pọ̀ kọ ẹ̀, ṣé bọ́ìsì lẹ́pẹ́ àbí kíní kan bọ́ìsì, àwọn tí wọ́n ṣe campaign fún ààrẹ Tinubu, tí wọ́n ṣe campaign fún ọmọ ààrẹ Ṣèyí Tinubu, ẹ má bínú jáde, Ṣèyí Ṣèyí náà, gbogbo wọn wọn tó sì ṣe náà nísìnyí àti ìrí o. Àwọn náà wá kọ́ ìkìdá ìbòbolẹ̀. Ẹgbọ́n náà, ṣé eléyìí ló máa tú àwọn èèyàn sílẹ̀ ni? Ìpàdé tá ló ń ṣe pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí ẹni tí ẹkùn pa ìyá rẹ̀ jẹ́, irú àròyé olùfòlò afẹ́ ṣe fún náà? Ẹni ẹkùn tó pa ìyá ẹ̀ jẹ, àròyé wo lẹ fẹ́ ṣe fún? Àwọn èèyàn olóṣèlú ẹ̀ tí ẹ̀ rí, ẹ ti wo àwa aráàlú bíi pé ẹranko ni wá ṣá. Ẹ ń wọ bẹ́ẹ̀ pàtẹ ẹ̀ jẹ́ nǹkan kan lójú yín. Kí ni ká lọ máa visit àwọn family? Kí ló ní ṣe pẹ̀lú pé ẹ̀bẹ̀ tí àwọn tí ń bẹ ń bẹ̀ tán gbébọn tí wọ́n pa ẹ̀dá àkótó Ọlọ́run, àwọn arábí sọ pé wọ́n tó fẹ́ pa ẹnìkan nù wọn, ẹ má jẹ́ pa wọn kán ká ẹ ṣètò báyẹn máa tú wọn lẹ̀. Ṣé ìpàdé agboolé ló lè tú wọn lẹ̀ nàbí kí awọ́ náà bí wọ́n ṣe máa tú wọn sílẹ̀ yìí? Ìjọba wa méjèèjì, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀. Ah, ó ga o. Ẹ wá sọ Ebi ibẹ̀ di campaign ground, nípa ti sọ di campaign ground. Ẹbí yìí ti ẹ̀ dáa. Ṣèyí Mákindé ló ń gbìyànjú tó ń sáré káàkiri. Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìbọn ló ń sáré kiri. Èmi ò mọ ẹgbẹ́ tó wà, òun ìṣẹ́gbẹ́ òṣèlú. Mo mọ̀ pé òun náà ṣáà ń gbìyànjú, ó ń sáré káàkiri, ó ń bájọba àpapọ̀ sọ, ó ń lọ sí. Ṣùgbọ́n ní ti ìpínlẹ̀ Èkìtì, Bọ̀dábè, Bọ̀dá Bíọ́dún báwo ẹ̀ dájú àárí pápẹ́ tẹ̀fẹ́ gbà wọ́n tí ó ti àbí 15 àbí 16 tó ti kó lọ, tí má ya arúgbó tó ti kó lọ. Èmi ò gbọ́ òtó, mi ò rí traces kankan lórí online rárá. Àgbọ́ ibi tí ẹ tiẹ̀ bá dé. Mo rí kan tó pé ẹnìkan tó fẹ́ díje fúnpọ̀ gómìnà lọ sí ìlú Ìgàngàngàn ní ìmídélé tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì yẹn. Arákùnrin yẹn fẹ́ díje, ó lọ sílùú yìí, ṣùgbọ́n gómìnà gangan tó ń bẹ lórí àlééfà tí wọ́n kọ́ èèyàn lọ lábẹ́ nípínlẹ̀ Èkìtì, campaign bí ó ṣe ṣe ẹ̀kejì ló ń bá kiri. Ah, ẹ̀yin olóṣèlú burú o. Ẹ ti gbé sẹ́tánì mì, ẹ ti di ìmùlẹ̀ èṣù bámúbámú. Ẹ láàánú àwọn aráàlú rárá rárá. Rọ́tà sọ lè pẹ́ lọ máa wá kẹ́ ẹ lọ mú o, ṣùgbọ́n ó burú ká ní èyí ẹ tí ewé ẹ̀ sọnù lásán máa ń wá kiri, ká má pé ó ní di èèyàn márùndógún nípínlẹ̀ Èkìtì. Gómìnà sì ń ṣe campaign àṣekárakára, kò tẹ̀ ẹsẹ̀ tó pọ̀ tó ń jó. Bẹ́ẹ̀ bá gbé gàrí lẹ́nu sí gómìnà ó mú tó pé ó fẹ́ dín lọ lẹ́ẹ̀kejì. Ìlú náà lù kiri, àwọn bíi 16 sì ń bẹ nínú igbó àtìyá arúgbó. Wọ́n sì tún campaign dé agbègbè ìlú yìí o. Wọ́n á campaign débẹ̀ pẹ́ dìbò fún ọ, wọ́n sì dìbò wọ́n láṣojú ń bẹ̀ o. Ẹbí bẹ́ẹ̀ vice chairman léje méje ní ìlú lágbègbè kan, ìbọn òun lè tó pé ó tún jíra ẹ̀ gbé. Ẹ̀yin olóṣèlú náà sì ni. Ah, ẹ̀rù ẹ̀yin olóṣèlú bà mí o, ẹ̀yin olóṣèlú bà mí gan-an. Wọ́n ti sọ àwọn aráàlú di ẹranko tó pẹ́ àti ẹ̀lọ́gbọ̀n kọ̀ọ̀kan mọ́ pé ẹ ṣáàjà dà wọ́n síbi wá ti wà. Ó yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ó dá o. Abacha ò máa kú òun aṣọ rọ̀kì tọ́lọ́run fi mú. Babangida ló jókòó sínú ilé òun, ẹ̀wọ̀n Ọlọ́run ló wà. Ìyá tó fi sẹ́wọ̀n, ẹ̀wọ̀n Ọlọ́run ni Babangida wà lágbègbè tó kò lóra àlefa. Ẹ̀yin náà ronú o pé ẹ kúrò nípò. Ọbásanjọ́ ló ti di aráàlú yìí. Fáyọ̀ṣe mo rí ngbà tí gómìnà báwo fẹ́ launch campaign ẹ̀, Fáyọ̀ṣe nìkan lórí ìwọ́nú inú ibi tẹ́pẹ́ ti ṣe Fájuyì Park. Fáyọ̀ṣe nìkan àti pé ńgbà kan tó bá ń rìn lọ, ọkọ̀ bíi 100 ló máa lọ wájú tó máa kígbe wáwáwáwá, òun nìkan. Ọmọ ajá òkè wájú ẹ̀ lásán lébi pé ó máa ṣe o. Ẹ ṣe máa ronú gbà kan bọ̀ tẹ́ di aráàlú, tẹ́ di ẹni yẹpẹrẹ ńlẹ̀, ẹ kó nípò tẹ́ wà yìí. Immunity ó wàá mú yín gbà náà. Ó lè má jẹ́ immunity èèyàn, á jẹ́ immunity Ọlọ́run kọ́ lọ́ kó fọ̀hún kẹ́ Akérédolú. Bàbá yẹn sọ̀rọ̀ ọlọ́gbọ́n kan, ó ní aṣiwèrè ń kọ́rọ̀ ọjọ́, ó ní kò mọ bó ṣe máa lò ó, ní ó ṣeé ṣe EFCC lè kú lẹ́ẹ̀kan oṣù kó dẹ̀ palẹ̀ ẹ̀ mọ́mọ́ lọ́wọ́. Ẹ lọ́pọ̀lọpọ̀ máa pé ọ̀rọ̀ burúkú òun bàbá ẹ̀ sọ, ó tọ̀rọ̀ ni. EFCC ọ̀run ń bẹ, EFCC Ọlọ́run ń bẹ tí ó mú ọ̀pọ̀lọpọ̀. Bọ̀dá Abíọ́dún, Abíọ́dún Àbáyọ̀mí, ọ̀gá àbè lẹ́kìtì, ẹ̀sùn o, ó burú. Akànrí Mary Tracy wí ìgbìyànjú kan kó ńlá kan kó sínú gbóni kan kó wọn jáde. There is no traces at all. Ẹ gbìyànjú àti kó wọn jáde rárá. Èmi ò rí pé kẹtẹ gbìyànjú lọ sílùú wọn. Ebi Mákindé sì ń lọ káàkiri tiẹ̀ tó ń sáré kiri. Federal government náà wọ́n kìkìdá ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ nìkan là ń gbọ́ bá àgbọ̀ tìpínlẹ̀ Èkìtì mọ̀ pé wọ́n kó èèyàn ń bẹ̀. Ẹ ti silent, campaign lẹ́yìn ṣe kiri. Ah, Ọlọ́run ó dá o. Mr Governor Èkìtì State, Ọlọ́run ó dá o. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbogbo ṣe máa wọlé, ẹ tó lọ sí rep, ẹ tó lọ sí senate mọ́ àwọn bá ṣe ń sọ̀rọ̀ bá lè bínú wọn lè ní ẹ pé kó wá gba contract kan lù ú tó gbogbo ọ̀nà lẹ́ ń gbà pé wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ sí báyìí, ènìyàn ó jìyà ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ fún mi ní kẹ́ reply mi pé ìgbésẹ̀ ń lọ, ohun tèmi ń fẹ́ rèé. Ẹ ti gbé gbèsè bá ṣe máa gbà wọ́n márùndógún, àwọn márùndógún mọ̀ ti lò ju oṣù 3 ń bẹ̀ méjì. Àwọn tó Ògbómọ̀ṣọ́ táwọn sọ náà, ìkan náà mà níwọ̀n gómìnà wọn ló ń sáré kiri tiẹ̀ yìí. President ti dá sí tó pé ó ń sáré kiri. Ẹ̀yin Mr Governor ti Èkìtì State, àwọn tó ti kó bí oṣù 2 síbi àmàlí traces pẹ̀tẹ̀ fẹ́ gbà wọ́n jáde. Ẹbí wọn máa ń lọ sórí ètò ọmọ ẹ̀dẹ́ mọ̀ káàkiri lọ parupọ̀ ẹjọ́ tó Ọlọ́run. Ẹ bá bájọba sọ̀kan lè release àwọn èèyàn wa nínú gbóbi tó kó ọ sí. Bó bá ṣọmọ tí yín kọ́, wá jẹ́ bí yín kọ́, tó bá jẹ́ mọ̀lẹ́bí iná kó ń kọ́.
Tán bá gbọ́ máa di èèyàn gan, wọ́n máa mọ̀ pé wọ́n gbé àṣà gbọ́ máa di èèyàn akígbe, wọ́n pé ó di èèyàn. Ẹ̀yin olóṣèlú, ẹ dájú o. Àwíṣẹ́ Sunday Àgbájá gẹ́gẹ́ lọ́kọ̀ tó mi jẹ́. Ẹ bá mi share, ẹ like, ẹ comment, ẹ share, ẹ like, ẹ comment, ẹ subscribe sórí Díngí Oòduà TV. Ẹ dákun, Ọlọ́run ò ní fi wá léwọ́ àwọn ajínigbé àgbénipa. Ẹ mo rò lẹ́nu ọjọ́ mẹ́ta, mo ní ọ̀gá kan ń bẹ tó pé òun sọ̀rọ̀ sọ̀rọ̀ nìbàdàn pẹ̀lú àwọn tó ń gbàlejò ọ̀ràn wá sípínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run sì dá o. Bẹ́ẹ̀ náà ni bàbá kan àwọn náà bẹ̀ sí ń jójó ìyàkè lọ́dọ̀ olóṣèlú ló ń bọ̀ ń bọ̀. Ṣé nǹkan tó kàn rí àáfàá ẹ máa jó bí gómìnà kan ṣe wọlé ló kàn àtẹnujẹ àáfàá gbogbo àwọn nǹkan ṣẹlẹ̀ sí ọmọ Nàìjíríà, ijó bẹ́ẹ̀ ṣe gbó lọ gómìnà lẹ́ ń bá kiri. Ẹ wá gbé láwà ní ẹwọ́ òṣùká sórí bẹ́ẹ̀ tó fẹ́ gbẹ́rù lọ́jà, ẹ̀ ń campaign fún gómìnà kan kó wọlé. Ẹ wo ti àwọn ọmọ tí ń bẹ nínú gbó, ẹ wo ti ìyàwó ìyàwó tí ń bẹ nínú gbó, kẹtẹ jẹ́ ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin bàbá wa gbogbo, òjíṣẹ́ Ọlọ́run gbogbo, ṣé bá tẹ̀ra bàbá lọ́jọ́ pé wọ́n ta epo ta iyọ̀ sílẹ̀ tán, ṣe sọ pé wọ́n máa mú wa. Ẹ bàbá Adébóyè, Kúmúyì, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run lálá, kí lẹ̀ ń ṣe? Gbogbo pẹ̀lẹ́ ọjọ́ mẹ́ta ẹ̀yẹ ní wọ́n fẹ́ protest ní bàbá Adébóyè sọ pé ọ̀dà wa látọ̀dọ̀ president pé òun gbọ́dọ̀ protest. Ṣé ọ̀dà tí ayé lẹ̀ ń lòdì àbẹ́ ọ̀dà tí ọ̀run? Ọlọ́run dá fún gbogbo yín. Ìjọ Ọlọ́run ti di òṣèlú, òun sì ni wọ́n fẹ́ gba ọgbẹ́ lọ́wọ́ yín nísìnyí. Bẹ́ẹ̀ lè ṣiṣẹ́ òru mọ́. Ọlọ́run ti ń mú yín bọ̀ díẹ̀díẹ̀. Àwọn oníṣẹ̀ṣe tẹ̀ ń pa oníṣẹ́, wọ́n lè ṣẹbọ wọn lọ́sàn-án tó àwọn táwọn sọ tó ń bẹ̀rù ogun, wọ́n ń bẹ̀rù ogun, ṣùgbọ́n wọ́n bẹ̀rù ṣọ́ọ̀ṣì. Ẹni tó Ṣàdé wọ lédi bẹ́ẹ̀, ó múra lọ gbé èèyàn lédi. Ẹni tó wọnú tó lọ sí ìjẹ̀lú níbi tí èṣù ń gbé báyìí lọ ṣe nǹkan kan bẹ́ẹ̀, yóò múra tó mọ̀ pé òun ó kú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pẹ́ lójíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin gan ẹ̀ṣọ́ tọ́. Bàbá Adébóyè, Kúmúyì, ẹ̀yin àgbààgbà òjíṣẹ́ Ọlọ́run gbogbo, ẹ̀yin náà ẹ dìde, ẹ gbàdúrà kíkankíkan sọ́lọ́run kẹ́ lè nǹkan tí ń ṣẹlẹ̀ kó lè dínkù. Àwọn ọlọ́run tán bí kan lè release wọn. Yóò dáa fún ọ. Bá mi share, ẹ like, ẹ comment, ẹ subscribe to Díngí Oòduà TV, ẹ ṣe ẹ follow wa, ẹ bá mi pín kó lọ káàkiri. Àwíṣẹ́ náà ìbájá gẹ́gẹ́ lóko tó èmi jẹ́ lẹ́ẹ̀kan sí àwíṣẹ́ tàgẹ́rẹ́ yìí kákan àfọ pèpèrè ọmọdé yìí dọ́ọ̀gùn mọ̀dọ̀ àtẹ́mẹ́ àtẹ̀yìn àjọ níkú àjọ nínú kájọ fa ìkú dẹ́gbẹ̀rà. Olúwa ló gbọ́n, àwọn ẹ̀dá àgọ́pọ̀ rẹ̀ o.
Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Gómìnà wa.
Bàbá yìí lọ jókòó.
Ẹ̀yin ni Ọlọ́run la fi bẹ̀ yín, ẹ dákun, ẹ ṣàánú wa. Eléyìí ti pọ̀ jù, ẹ dákun, nínú òjò, nínú ẹ̀rùn, ẹ dákun, ẹ ṣàánú fún wa. Àtọmọ kékeré àtàgbàlagbà, ibì kan náà la wà. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Òní ló ti pé ọjọ́ 13 tá a ti lọ. Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n tú wa sílẹ̀. A fẹ́ kẹ́ ẹ bá wọn jà rárá rárá. Ẹ dákun, ẹ má bá wọn jà, ẹ ṣàánú wa. Tí wọ́n á béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ fi fún wọn. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ni. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́.
We are pleading unto our governor, Engineer Seyi Abiodun Makinde, please help us negotiate with these people. Whatever they want, please give unto them.
Orúkọ mi ní Àjàyí Bọ́sẹ̀dé.
Láti ìlú wo mà?
Ní ìlú Ẹ̀dá Oníyọ̀.
Ẹ̀dá Oníyọ̀.
Bẹ́ẹ̀.
Kí ló ń tó ṣẹlẹ̀ mà?
Àwọn akànwà nínú ṣọ́ọ̀ṣì bá ṣe ń ṣe prógámù lọ, bí ó kàn tó 7 kọjá ní ọjọ́ yẹn, àti ń múra àti close náà pé ká ṣe oore ọ̀fẹ́. Bí ìbọn ṣe dún nìyẹn, ó dún bí ìgbà kan bá sọ pé bọ́ǹbù ló dún. Ha, ẹ̀rù bá ba gbogbo wa. Àwọn tó sá sígbó sá sígbó, àwọn tí ó lè sá lọ mọ́ wọn lè sá lọ. Èmi náà sá ni, mo sá tó jẹ́ pé ẹ̀mí mi fẹ́ bọ́. Ọmọ mẹ́ta ni mo dẹ̀ kó wá ṣọ́ọ̀ṣì. Mo wá ń parúkọ ọmọ mẹ́ta mà ni mo kó wá ṣọ́ọ̀ṣì. Onísọjí tá gbà, ọmọ Ọ̀ṣun State ni, Ọ̀ṣun ló ti wá, orígbó méje lọ́ṣun ló ti wá. Wọ́n pa bàbá onísọjí yẹn, wọ́n pa bàbá yẹn dànù sínú ṣọ́ọ̀ṣì yẹn lọ́jọ́ yẹn. Ìyàwó bàbá alábòjútó wa tó wá bá wa ṣe ìsọjí àti ìyàwó pásítọ̀ tiwa gangan gan tó ń jẹ́ CAC number 2 yẹn, gbogbo wọn náà kidnap lọ. Ọmọ mi gan wà nú wọn. Ọmọ yẹn ti lọ síbi ọmọ ọdún 17 báyìí tó wà nú wọn. Láti gbà yẹn báyìí, odidi èèyàn 15 ló wà nú gbọ́mbẹ́, ìyá kan pẹ̀lú ọmọ mẹ́ta.
Ọmọ ọdún 2 ó wà níbẹ̀, ọmọ ọdún 8, ọmọ ọdún 12, màmá arúgbó gan wà níbẹ̀, ìyàwó pásọ̀ wa méjèèjì, gbogbo wọn ló wà níbẹ̀. Àti ẹ̀ ń bẹ ìjọba kan tí ẹ̀ ṣàánú wa.
Ìwé ìròyìn Díngí Oòduà.